Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Omi náà àṣewẹ́rẹ́ iṣẹ́ Olúwa. Ọba tí mo
All young ladies, all young ladies, wait, wait, wait. All young ladies need to learn from this.
Wow.
God bless you, Yalaje. Ọmọ ọba, ojú wa ló máa ṣe.
Bẹ́ẹ̀ni o, ẹ̀yin ló kàn.
Ladies and gentlemen, it's the biggest after party. See! Ladies and gentlemen, it's about to become the biggest after party anywhere in Africa. I present to you world famous, international, ladies and gentlemen, it's DJ Neptune. Hey, what's your name, bro? What's your name, bro? Give it to me. What's your name, bro?
Torí tòmí ẹ̀jẹ̀ ìsẹ́ńdọ̀ fún Yalaje. Ẹ bá mi tọ́jú Mrs. Giwa. Àwọn tí ó fẹ́ dá. Ayé ò mà ní pa. Ó ní nọ́mbà kan tí mo fẹ́ kọ́. Ẹ bá mi tọ́jú honey drop. Ìgbà yìí lọ́dọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Honey drop. Honey drop. Ẹ bá mi tọ́jú honey drop. Ìyá Ajé ti ń bọ̀.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí o fẹ́ dá. Àwọn tó kú sáàbì ọlọ́lá tí mo rọrùn ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí o fẹ́ dá. Yóò pàdé bá ìyálájọ́. Nítorí ọkùnrin ìyálájẹ́, ó yẹ wípé ní màmá kan o. Ìyálájẹ́, àwọn ní màmá kan o. Ìyálájẹ́, àní màmá kan o. Ẹ tọ́jú Big Sam. Ẹ bá mi tọ́jú ìyálájẹ́. Ẹ tọ́jú Big Sam. Ìyálájẹ́ ló sọ wọ́n ẹ̀ dáadáa. Àwọn bá ní màmá kan o. Ẹ tọ́jú Big Sam. Ó sanwó ṣèyí máa ń rí. Àwọn bá ní màmá kan o. Ó ní lóbi o, wà lóbi o, ẹni bá ní kò rí. Ìyálájẹ́ o, ìyálájẹ́ o, ẹni bá ní kò ní rí. Ó ṣe mi ká o. Ìyálájẹ́ o. Ó ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ṣe, Ọlọ́run tó tóbi, Ọlọ́run ayé ayé ọ̀gá. Bísà ọ̀gá ṣe ọ̀gá ọ̀gá ó sanwó ṣe Ọlọ́run Ọlọ́run kẹ́kẹ́ ṣe yóò sanwó ẹ̀ Ọlọ́run kí ló ń ṣe Ọlọ́run tó sọ pé ó lẹ́kí lórí ayé Bísà bá mi tọ́jú bẹ́ẹ̀ Bísà ṣèyí bàbá mi ṣèyí wípé mo dúpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.